Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys once again for your love. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you. I don't want to take too much of your time. I don't want to take too much of your time. That's the truth. And I want us to dive into the whole matter lọ́wọ́ kan. Lórí ètò lẹ́nìí, Mariam, bọ́ síbí o, bọ́ síbí, Mariam àbúrò Kaola, bọ́ síbí, bọ́ síbí o, bọ́ síbí o, bọ́ bí Mariam àbúrò Kaola, aka Madokoko Alájà, bọ́ síbí. Ní ìjọba kan, Mariam àbúrò Kaola. I'm sorry, this program will be in Yoruba because this amebo is too sweet for me to be mixing. You know me now, if I'm speaking Yoruba, I was still going to be putting in Yoruba here and there, be English here and there into it. That is for all those of us that don't understand Yoruba, but I still want us to pick a sense from this matter and learn from it. We are not just doing amebo for the sake of amebo. We are doing amebo so that we can all learn and enlighten awareness of ourselves. That is the usefulness of amebo. Especially when the amebo is a true life story. Ó yé yín báyìí. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá ọ̀rọ̀ lọ, Mariam, bọ́ bí ìjókòó ẹ̀. Lórí ètò lénìí, a lot of you are calling me pé, "Ah, Arẹwà, ah, ò ní ṣe amẹ̀bọ Alájà Zainab Àjọkẹ́ àti ọkọ wọn Dangaro, ṣe bó ti ṣe part one, ṣe bó ló máa padà? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?" A máa sọ díẹ̀ lénìí. Before I jump into Alájà Zainab àti ọkọ wọn Dangado tí wọ́n wá marry, before I jump into that one, ẹ jẹ́ kí a kọ́kọ́ sọ̀rọ̀ lórí Zainab, ìyẹn Alájà Zainab Àjọkẹ́ àti Mariam. The Mariam talking about is the Mariam of the younger sister of Alhaja Kaola. Remember now, aka Alatanpako, Tani kò mọ̀ Alhaja Kaola is a popular jingo, aka àwọn màmá tó máa dókòkò Alájà. Èmi lèmi fún wọn nickname yẹn o. Alhaja Kaola, ẹ má bínú o, nickname ni o, ẹ má dá sí ìbínú. Nítorí gbogbo àwọn kìíní sescapade yín olójẹ́kẹ̀mí sọ ọ máa pè mo fún yín lórúkọ yẹn ni, ẹ má bínú. Anyway, gẹ́gẹ́ bí mo ṣe ń bá àmẹ̀bọ̀ yìí lọ, fídíò yìí máa long, ẹ̀ ní sọ́ọ̀sì ẹ̀gbọ́n náà ní kó kàn mí. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi lọ, Mariam, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, and the story of Mariam came up when she's the one of the wives of even though according to her and her sister of late Arishekola, even though according to her and her sister Alhaja Kaola that she was separated from the late Arishekola before the man became late. However the case may be, her case came up on social media when the issue of her sister, her elder sister, Alhaja Kaola, collected a boyfriend of her. Ìyẹn kí lorúkọ máa nìyẹn o? Alátàpàkò làwọn máa ń pè lórí face of a book wa báyìí. Alátàpàkò la máa ń pè é because Alhaja Kaola náà ni wọ́n bá wa sọ̀rọ̀ lórí alátàpàkò bẹ́ẹ̀ yẹn, òun là ṣe kúkú fún mà nìyẹn ní àtàǹpàkò. If I remember his name as I'm doing this amebo, I will mention his name. So when that issue came out and the issue of Alhaja Kaola with her ex-husband, Mr. Sharafadin, before she hijacked the boyfriend she gave to her sister, after that one and her sister have do tusu, that is when the whole case of Alhaja Kaola came up, Sharafadin, then Mariam matter came up with the man, Ayomo Kosim, thank you very much. Mo ti rántí. The name of the man of the alleged boyfriend of Mariam that her sister collected from her is Ayomo Kosim, Mr. Kosim Ayomo, Alantapako. That's when this history, I mean, that's when Mariam became a social media, tá a bá bẹ̀rẹ̀ sí ní sọ amẹ̀bọ yẹn jáde nígbà yẹn. Now, many bloggers supported Mariam, many bloggers support, but one of the bloggers that supported Mariam was this lady called Alhaja Zainab Ajoke. She is in Saudi Arabia as at then, although she's presently in Nigeria when that matter occurred then. Being a speaker on Facebook as well, she's a Shangala in Saudi Arabia. I'm sure we all know what Shagala is. And if you don't know what Shagala is, somebody, fans SMC, about define Shagala in comment section so that you can know what I mean by Shagala. Now, I'm gonna say she's the first speaker that came out in supporting Mariam against her elder sister Kaola. At the same time, this same Alhaja Mariam, I mean Alhaja Zainab, reached out to other bloggers too. Same thing as me, on this issue of Mariam then. Urging, she's always showing her support, defending Mariam whenever Kaola bring out her lies, and especially when the issue of Kosim Ayomo and Mariam came out, and then Kaola as well. Zainab Ajoke is one of those ones. She was a friend to Mariam. Even though they are not from the same state, they were not friend prior to the traveling of Zainab to Saudi Arabia to work. They were not friends. Ìyẹn wọn kì í ṣe ọ̀rẹ́ kí Alhaja Zainab tó lọ sí Saudi lọ ṣiṣẹ́. Òun àti Mariam mò ń sọ o. Ó dà pé ọ̀rẹ́ wọn ó bẹ̀rẹ̀ látòrí social media náà ni. So nígbà tí issue Mariam àti Kosim àti àǹtí ẹ̀ tó ṣẹlẹ̀ nígbà yẹn, Zainab gẹ́gẹ́ bí ọ̀rẹ́, mi ò mọ bọ́n ṣe mọ́ra, mi mọ bí Zainab àti Mariam ṣe mọ́ra, but mo wà sure wípé wọn kì í ṣe ọ̀rẹ́ kí Zainab tó travel. Ibi tán wá ti wá pàdé o, bóyá yẹn ló wá introduce wọn síra wọn lórí social media o, mi ò wá mọ̀ o, but mo mọ̀ pé wọn kì í ṣe ọ̀rẹ́ kí Mariam tó travel, gẹ́gẹ́ bí investigation amẹ̀bọ tẹ̀mí investigate. Ẹ kó mọ̀ pé ṣé amẹ̀bọ yìí mo máa mo mú lókùnkúndùn ni. Now, Zainab, ó máa oh, she's so support, being a speaker as well on social media. She more or less became a spokesperson for Mariam, defending and supporting, showing support to someone she called friend, even though if they have not been friends before Zainab traveled, that will probably mean they've not actually met each other. So kẹ́ ẹ imagine pé gbogbo time tí Mariam tó ń support, I mean, gbogbo time tí Zainab, Alhaja Zainab tó ń support Mariam, tó ń ṣe gbogbo ẹ̀, in the name of Mariam, supporting her and all that, even reaching out to bloggers and speakers, telling them what's going on, urging us to support Mariam as well, because àwọn ẹni tó ń jẹ́ Mariam kò sí lórí social media wa gbogbo ṣe mọ̀ káwa gbogbo wa àmọ́ra wa. So trying to reach out to speakers like her and bloggers, telling them what is going on. It is more or less in their the Muslims society on Facebook, they have their speakers and all that, reaching beyond that, so that when Kaola reach out to bloggers that are off the Muslim communities, Mariam, because Mariam does not know anything, JJC ni. So Zainab tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀, òun ṣe kí ni, ó tìkẹ̀ ó, she took it on herself to reach out to speakers as well off the Muslim communities on social media, in lending the support, help in telling them the issue going on so that they can support and so that they can lend their opinions and the rest of it. So the way bí ilẹ̀ ṣe ń gbé blogger eléyìí náà tó, ah, èyí báyìí báyìí ló ṣẹlẹ̀, kíníkan kíníkan, things like that, being a friend of Mariam and seeing pé ẹ̀gbọ́n ẹ̀ fẹ́ fi ọwọ́ Ó fẹ́ cheat ẹ̀ ni, àti nǹkan tí Kazeem Àyànmọ́ yẹn náà tó ṣe tí ò bójú mu gbà tó o collabo àbúrò, ó tún fẹ́ jẹ, ó tún lọ collabo ẹ̀gbọ́n. Ìyẹn kí tírélà tó gbàrin àwọn méjèèjì kọjá náà. Now, ṣé ó wá jẹ́ irú Mariam yẹn ni Zainab máa wà nínú ẹ kí n sọ wípé nínú ìṣòro ráńpẹ́, torí ráńpẹ́ ni tí ò sí big deal, kò sẹ́ni tí ò lè jẹ breakfast at any time. Now, kí ni ìṣòro tí Mariam, tí Zainab tó wà is the issue that she had with her marital life. I mean, the husband, the man that she thought was a genuine man, a husband that she left Saudi Arabia down to Nigeria to come and marry, thinking pé òun ti rí ọkọ gidi kan. Nígbà tí issue àti ọkọ ẹ̀ tó ṣẹlẹ̀, I'm going to get into that one, but this is just Mariam and Zainab. Her friend Zainab ti wà ní Nàìjíríà. Now, Alhaja Zainab Ajoke, she really really inherited a lot of enemy because of Mariam, her friend. She ó inherit oríṣiríṣi ọ̀tá nítorí ọ̀rọ̀ Mariam, nítorí pé ó support Mariam against Kaola, nítorí but I am going to say, based on my own amebo investigation, I am going to say that the little problem that Alhaja Zainab encountered between she and her ex, the man is ex now, Danga, Alhaji Dangado, it is proud. It has to do, like, if you investigate, if you trace it back, ibi tó ti wọ́ wá, it is because of her support of Mariam. Sábàbí tí Alhaja Zainab tó kojú ní ilé ọkọ tó lọ fẹ́, nǹkan tó ṣẹlẹ̀ àti gbogbo ẹ̀, ó ní í ṣe, tẹ́ ẹ bá trace ẹ̀ lọ, foundation ìṣòro yẹn, sábàbí yẹn, nítorí Mariam tó support ni lórí social media. It is because of her support, torí Mariam tó ń bá ṣe ọ̀rẹ́, tó ń support, òun ló ṣe kíni, òun ló kó Alhaja Zainab sínú sábàbí ráńpẹ́ tó wọ̀ nígbà tó wá Nàìjíríà wá fẹ́ ọkọ Alhaji Dangado. Now, whatever happened, gẹ́gẹ́ bí èmi ṣe gbọ́ àmẹ̀bọ yẹn, I get to understand that I was wondering. Ẹ má bínú, mo sáré mọ mi ni o, àmẹ̀bọ yìí náà ní kò yí sí. Ẹ ṣàjẹ́ ká mú ẹ̀kọ́ tá a bá fẹ́ mú, òun gangan ni kókó. Now, this same Mariam could not offer any help whatsoever, either financially, either physically, either spiritually, either anycally, to Zainab when she needed help. Even presently, kò sẹ́ni tí ò need help actually. She could not. Zainab had accommodation problem when her husband, Alhaji Dangado, nígbà tó lé síta, tó ní kó kúrò nílé òun. Even though Alhaji Dangado, ènìyàn kan tó sọ̀rọ̀ fún mi, tó ní ẹ pé òun tẹ́ ẹ rojọ́, ó ní ẹni wípé Zainab, anyway, tá a bá ti dé chapter tí a máa sọ yẹn, tá a bá dé chapter yẹn, a máa sọ yẹn, that she needed accommodation when she left her husband, when the husband chased her out. Gbogbo wa la mọ̀ pé Mariam is not married. In my own mind, I was thinking, ah, with the closeness of their friendship, ah, ó yẹ kí Zainab, ó yẹ kó lọ máa, ó yẹ kó lọ sọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀ ní nà, àbí kí nìyẹn ń lọ̀rẹ́ fún òkú ṣẹ̀dé Nàìjíríà ni. Ọkọ tó dẹ̀rọ pé ó wá fẹ́, ó ti ṣe bó ṣe rí, ó lé ẹ̀ bọ́ọ̀ta. At least ó ní ọ̀rẹ́ Mariam. Impression tẹ́mi máa ń wo Mariam ni wípé bóyá inú mansion ńlá kan tí wọ́n jogún, tó jogún lọ́wọ́ Àríṣekọ́lá ló yẹ kó máa gbé náà. Ṣé kò wà lé fún ọ̀rẹ́ rẹ̀ ní yàrá kan ni àbí flat kan ni? Kò yẹ kó lè tóun. Kódà pẹ̀lú bó ṣe ṣe support at everything fún Mariam, Mo expect kí Mariam kò ní, "À, ọ̀rẹ́ mi, ah, ojú tí ọ̀rẹ́ mi, ojú òtì mi, ojú èmi gan mi ò ní tìjú ni, gba 500,000 yìí àbí gba 1 million yìí, ọ̀rẹ́ mi, já lọ gbalé, já ṣe gbájá ṣàgbọ̀n kójú ba lè ti Dáńgádò àtàwọn èèyàn rẹ̀." Expectation èmi nìyẹn o, because the way tí Zainab tó ṣe support Mariam kò ń ṣe kékeré. Ó inherit ọ̀tá within their Muslim society lórí social media, outside Muslim society, within some speakers and bloggers that are not even in their Muslim society that are on social media as well. Ó ní inherit ọ̀tá tí òun ṣe one, tí òun ṣe two, tí òun ṣe three nítorí ọ̀rọ̀ Mariam. Mariam àwa gbọ́ wípé Mariam fún ọ̀rẹ́ ẹ̀ nígbà tí Zainab, nígbà tó kọ́kọ́ kúrò nílé ọkọ, tó kọ́kọ́ lọ squat in Mariam's house before she left, I think she got an accommodation, I don't know sha, that she left Mariam's place. Even though, anyway, I think they said Mariam gave her some clothes. Abi gave her a specific, Mariam sells all these abayas. So I think Mariam gave her one abaya. So when this lady, Zainab, left, she, I think in her own place or wherever she is, ó wọ aṣọ, ó ṣe video, posted the video, posted the jalabia that her friend Mariam gave her when she was squatting at Mariam's place. Now, Zainab wore it, did a video. I think she posted the video and all that. Now, could you believe that this Mariam, when she saw the video, called, they said she was in a party thereabout. She called Zainab. "Ah, Alaja, that abaya that you are wearing in that video, where did you see it?" Ah, that one say, "Ah, ah, party lẹ wà now. Ah, ṣé bí ìtẹ́ fún mi ní? Ṣé bí ìtẹ́ jù fún mi lórí bẹ́ẹ̀dì tá a gbà tá a wà nù lé ńgbà yẹn náà? Ah, rárá o, Alájà, mi ò fún yín o." That is Mariam o. "Ah, Alájà, no, I didn't give you o. I didn't, ah, I just said I want to be wearing it now. I didn't give you this thing. No, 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 please return it, return it. Dáṣọ mi padà." Ìyẹn ọ̀rẹ́ o. Ìyẹn ọ̀rẹ́ tó fojú gbiná, tó fara gbọ́ta fún ẹ lórí social media nígbà tí ẹ̀gbọ́n ẹ tó gba ọkọ ẹ, tó gboko ẹ, nígbà tí kò sí anybody tó dìde speak fún ẹ. Mariam yìí mà ní tó gbà ọ̀tá, tó ṣe gbogbo ẹ̀ nítorí ẹ. Ó inherit ọ̀tá. Kò sí èpè tí Mariam ò forí ẹ̀ gbà nítorí, I mean, tí Zainab ò forí ẹ̀, tí kò forí ara ẹ̀ gbà nítorí Mariam. Ṣó wá yẹ kó wá jẹ́, imagine that, called her in the midst of people, told her that, "No, that cloth I used in that video, no, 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 I didn't give you. Return my cloth, return my cloth." Wọn ò níjà tẹ́lẹ̀ o. They have no proud, I mean, quarrel o. That one did what? She did what? She returned the cloth. As soon as she returned the cloth, Mariam took the cloth, wore it and did a video and post the video in the same, I mean, I think on TikTok àbí on Facebook. Ó post the same place tí Mariam, tí Zainab tó wọ̀, tó fi ṣe fídíò, tó post. Ìyẹn kò ṣe fídíò, ó post ní tiẹ̀ ni. The same platform ni Zainab, ni Mariam náà wọ the same aṣọ yẹn, ó ṣe fídíò sí orin yẹn náà, ó post ẹ̀ sí the same platform. It sounds, nǹkan bẹ́ẹ̀ yẹn, ó send the signal. Wọ́n máa rò, àwọn èèyàn máa sọ wípé, "Oh, so Mariam àbí Zainab, ó ń yá aṣọ wọ̀ kiri ni, aṣọ ọ̀rẹ́ ló ń wọ̀, kò láṣọ." Ìyẹn Mariam, ìyẹn ọ̀rẹ́, your friend o, simply because she just had a little hiccups with her husband, you gave her something, you saw it, you called her in the midst of people. That is what they call insult. Insult nìyẹn. Ó wá gbaṣọ yẹn padà lọ́wọ́ ẹ̀, ó wá wọ̀ ọ́, ó wá fi ṣe fídíò, ó wá post ẹ̀. Tí ò táwọn èèyàn bá rí i, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sọ káàkiri pé Zainab ó ń yá aṣọ wọ̀ kiri ni, kò láṣọ, kò ṣe gbá. Fẹ̀kàntẹ́lẹ̀ náà, Alhaji Dangado kú ti sọ pé òun lè bọ́ta, òun ò jẹ́ òun kankan náà àti ìdè chapter yẹn. Ẹ̀ ń Zainab, I mean, Mariam. Imagine oh, someone you call your friend, someone you supported when the whole world was against her, when her family was against her. This same person ló jáde fún ẹ, ló support ẹ, ló tún bá àwọn blog, àwọn speakers èmi tún sọ̀rọ̀ pé ẹ jọ̀ọ́, báyìí báyìí lọ̀rọ̀ yìí, Alájà Kaola ń parọ́ ni, báyìí báyìí ni Mariam lọ́rọ̀ ṣe rí, Mariam ò ń ṣe social media person ni, ò ṣe mọ́ bó ṣe máa sọ, báyìí báyìí ló ṣe rí, irọ́ ni. Mariam Zainab ó ń ṣe gbogbo nǹkan yẹn fún ẹ, for you, for you, and ṣé nǹkan tó wá yẹ kó fi sán lẹ́sàn padà lélẹ̀? Again, in the course of my amebo investigation, I discovered something that the husband that Zainab came to Nigeria to marry, Alhaji Dangado, is actually in a talking term or a friend of Alhaja Kaula, the elder sister of Mariam. There is no way Mariam will say she does not know Alhaji Dangado. Kò sí, èmi lèmi sọ yẹn o. Kò sí ipe Mariam ò mọ Dangado rí yẹn àfìgbà tí Zainab fẹ́, èmi ò believe. I don't want, and the reason why tí mi ò ṣe nígbàgbọ́ ni wípé according to bí mo ṣe gbọ́ àmẹ̀bọ yẹn, wọ́n ní Zainab rárá, wọ́n ní ìgbà tí Alhaji Dangado lé Zainab bọ́ta, ó dà pé Zainab kọ́kọ́ wá the nearest hotel. You be in shock, kọ́kọ́ kọ́ dédé lé ẹ bọ́ta nítorí little misunderstanding, kó ní òun ò fẹ́ wọn, kó ní kó bọ́ta, bó ló fẹ́ lọ lálẹ́. The next thing is to find the nearest hotel for you to even sit down, rethink and get yourself before you know the next step to take. Now, me, I don't know whether it is true or a lie. They said Mariam, I mean Zainab, got an hotel and stayed. They said Dangado called Mariam. Ọ̀rẹ́ hòtẹ́ẹ̀lì ni ó lọ o, mo rí mo lè kúrò nílé, ó kúrò nílé nísìnyìí, hòtẹ́ẹ̀lì ló gbà lọ. Òun àtọkùnrin kan lọ́jọ́ wà lóòtẹ́ẹ̀lì. Gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ ọ̀rọ̀ náà. Now, I am now wondering in my mind that if truly it happened like that, if truly Alhaji Dangado allegedly called Mariam when Zainab left home, she is the one that chased Zainab out, even though he's telling some people that it is Zainab that carry her bag and say she's no more doing and go to an hotel to carry hotel and because and be with a man. Ká ní pé tòótọ́ that Alhaji Dangado called Mariam, where did Alhaji Dangado get Mariam's number from? Because wọn ò mọ́ra, wọn kì í ṣọlọ́rẹ̀ẹ́. And I'm very sure if they don't know each other for real, it is going to be the Nikai day of Zainab that Mariam will meet Alhaji Dangado. Even though people say Alhaji Dangado is supposedly a popular jingo within, I think, the axis of Ilorin and Oshogbo axis then. Do not forget that Ayomo cousin, the boyfriend that Kaola carry her sister Mariam give, then is àwọn fẹ́ kọ́kọ́ sọ pé a student of a resident of Ìlọrin. Alhaji Dangado is also Ìlọrin resident, and Alhaji Dangado is a popular jingo. Kosim Ayona is a popular jingo in their axis yo, or perhaps let me say within the Muslim Yoruba communities or society. So kò sí bí Mariam ipe tí Dangado bá pe Mariam tóòtọ́ pé ọ̀rẹ́ ẹ ó kúrò lẹ́yìn sí hòtẹ́ẹ̀lì wà o, òun àtọkùnrin kan lọ́jọ́ wà, kó wá pé tóòtọ́ ni Níbo ni Alhaji Dangado ti rí nọ́mbà Mariam? Definitely not from Zainab. Why did I say not from Zainab? I'm going to tell you. Wait, let me drink cold water first. The reason why I said that is very simple. According to someone that spoke to me from Saudi Arabia, ó ní wípé times without number, unknown to Zainab gan herself, àpè Zainab gan máa ń lose guard. Bóyá ibi tó bá ti ń bá bọ̀bọ́ ẹ̀ sọ̀rọ̀ yẹn, Alhaji Dangado, ìgbà tí love yẹn ṣì ń ṣàkì àwọn méjèèjì. Ó ní times without number tó bá ń bá wọn sọ̀rọ̀, òun máa ń wà níbẹ̀, òun máa ń kẹ́tí gbọ̀n nǹkan tó ń sọ ń gbà míì, ọ̀ tó bá ń play bóyá voice note àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá wà pẹ̀lú àwọn èèyàn tẹ́ ẹ bá ń play voice note, mo fẹ́ kí ẹ lọ ṣe kíni, kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ wà be careful. Ẹ máa tẹ́ bá ti wà pẹ̀lú àwọn èèyàn tẹ́ bá fẹ́ play voice note, ẹ fi earpiece sétí kẹ́ fi gbọ́ ọ, torí ẹ mọ̀ nǹkan tẹ́ni yẹn fẹ́ sọ. Ẹ dẹ̀ mọ àwọn tó ń kẹ́tí, kódà ẹ mọ àwọn tó ń record gan. Ẹ ṣe kíni, ẹ mọ àwọn èèyàn tó ń record gan, tẹ́ ẹ mọ̀ àwọn tó ń record. Àwọn voice note ti Alhaji Dangado kan wà ní ọwọ́ mi tó ṣe kíni, tó ta lẹ́nu yẹ́rẹ́yẹ́rẹ́, tó ta lẹ́nu yẹ́rẹ́yẹ́rẹ́. Even though ẹni tó ṣàmẹ̀bọ́ fèmí láti Saudi wúrà, àwọn náà send ẹ̀sìn yẹn Alhaji, kódà àti driver Alhaji Dangado, àti driver Alhaji Dangado kan, ètò náà record tó ń send sáwọn èèyàn tó ń ṣí àmẹ̀bọ Zainab káàkiri on behalf of ọ̀gá ẹ̀ Dangado. Anyway, àti the chapter yẹn. Now then, Alhaji Dangado has always, when they started dating, told Mariam, I mean told Zainab, "I don't want you with any friend you mi ò fẹ́ ọ̀rẹ́ kò kọ́ ọ̀rẹ́, mi ò fẹ́ kó bá anybody sọ̀rọ̀. Ọ̀rẹ́ wa àti Mariam yẹn, mi ò fẹ́ rẹ́ méjèèjì papọ̀ rárá rárá, kíníkan kíníkan igbá àwo." That Alhaji has been saying that to Mariam, I mean to Zainab, times without number. So would you now, so I now reason that, oh, tí Alhaji bá ti sọ bẹ́ẹ̀ yẹn fún Zainab, definitely kò sí bí tí Alhaji ṣe fẹ́ ní nọ́mbà Mariam lọ́wọ́, torí kò ní gbà lọ́wọ́ Zainab. Kí ló fẹ́ pe Mariam fún in the first place? And gbogbo pé Alhaji Dangado àti Zainab wọ́n date, wọ́n ṣe nìkáì, gbogbo space of 3 months ni, kò pé rárá. Kódà alẹ́ ẹjọ́ nìkáì gan ni omi ti paná, ní tírélà ti ṣe kéne ló ti gbà àárín àwọn méjèèjì kọjá, ní gbọ́nmi sí omi òtó ló ṣe kéne, ní yam pepper scatter scatter ti ṣẹlẹ̀. And Mariam did not go there to go and visit Zainab. Ìjọ nìkáì ni Mariam ṣẹ̀ṣẹ̀ débẹ̀. So there is no way tí Alhaji Dangado would have gotten Mariam's number from Zainab, I mean, prior to their dating or during their dating or during the courtship and even during the one day marriage. So there is no way Dangado would have gotten Mariam's number from Zainab herself. So Alhaji Dangado will probably get Mariam if indeed he did call Mariam when Zainab left. It will the question will be, níbo ni Alhaji ti rí nọ́mbà Zainab, I mean nọ́mbà Mariam? Definitely kò ń ṣọwọ́ ìyàwó ẹ̀ Zainab. Ibo ló ti rí i? Ṣé òun àti Mariam mọ́ra rí tẹ́lẹ̀ ni? Ṣọlọ́rọ̀ ni wọ́n ni? Ṣé Mariam mọ̀ rí tẹ́lẹ̀ ni? Ṣé Dangado mọ̀ Mariam rí tẹ́lẹ̀ ni? Ṣé wọ́n ti jọ sọ̀rọ̀ rí ni? Ṣé wọ́n ti jọ ríra wọn rí ni? Nǹkan kan ti pa wọ́n pọ̀ rí ni? That question will sprung up. Òun lèmi fi rò lọ́kàn mi wípé it is very possible kí Mariam kó mọ Alhaji Dangado, kó kàn má sọ fún ọ̀rẹ́ Zainab, "Ah, ẹni tó fẹ́ fẹ́ yìí, ah, báyìí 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 ni o, má tẹ̀lé sí eléyìí, kinní kan ni o." Normally, ọjọ́ àwọn obìnrin èmi, bí yẹn bá tiẹ̀ já ní gbẹ́rẹ́ ìpàkọ́, bí yẹn bá tiẹ̀ advice ẹ̀ pé ẹni tó fẹ́ lọ fẹ́ yìí, báyìí báyìí ni o, ah, àwọn eléyìí, ká ní pé obìnrin èmi gan máa sọ fọ́ọ̀rẹ́ èmi bẹ́ẹ̀ tí yóò ní gbà.
Tó lè rò pé àwọn ń bì fún mi ni, kò fẹ́ kémi náà lọ́kọ, ó ń jealous mi ní kíníkan kíníkan, tó máa go ahead, tó máa lọ fẹ́ ọkùnrin yẹn, tó máa dẹ̀ fẹ́ dé, tó máa dẹ̀ débẹ̀, ká ṣe kíni, táskátá scatter. So probability wà kí tí Mariam bá já Zainab go, possible kí Zainab gan kó má gbà Mariam gbọ́. But pé Mariam mọ Alhaji Dangado rí yẹn prior to the union of Dangado and Zainab, I will say it's a lie. In fact, I will not want to believe. Mi ò ní fẹ́ gbàgbọ́. Now back to Zainab and Mariam. Àǹtí Mariam, ṣó wá yẹ kó wá rí bẹ́ẹ̀, kó jẹ́ ẹni tẹ́ ẹ pè ní ọ̀rẹ́, your friend, someone you call your friend, someone that did what, that inherited a lot of wahala because of you, ó wá wà nínú ìṣòro kékeré, kò wá sí ìrànlọ́wọ́ kankan tí Mariam tó o lè ṣe fún Zainab, àfi kó tún ṣe kí ni, kó insult ẹ̀, kó fi olè kó fi lọ̀ ọ́, kó ṣe kí ni, kó fi olè lọ Zainab. Ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀ lẹ́ni tó dìde fún ẹ? Òun ló dìde fún ẹ lórí social media yìí, òun ló show support fún ẹ. Tó bá ní kí Alájà Kaula kó gbé Mariam láti, kó gbé Zainab láti fi sọ̀hún, in fact, ó máa jù dànù ni. Nítorí kíni? Nítorí Mariam. Ọ̀tá tí Kaula mú Zainab lénìí, ẹ̀ṣẹ̀ tí Zainab tó ṣe Alájà Kaula lénìí is because of Mariam, because she exposed Alhaja Kaola for Mariam. Oríṣiríṣi ọ̀tá, enemy, èpè, èpè, èébú tí Zainab ti gbà nítorí ọ̀wọ́ Mariam ni o. Ó wá ṣe kí ni? Ó wá ń fi olè, because there is a clip of Mariam. I don't want to bore you too much to play it. There is a clip. I think I will talk to Dangado matter maybe tomorrow, because this video is long enough. Bí a part 3 la ṣe máa wá sọ kí ló tiẹ̀ wá ṣẹlẹ̀ gan, kí ni àmẹ̀bọ ìgbéyàwó Alájà Zainab àti ọkọ rẹ̀ Alhaji Dangado. Ah ah, odidi match, ẹni tó ń ṣe matchmaking, ṣó wá yẹ kó wá matchmake rẹ̀ kó má wá láti ju ọjọ́ kan lọ ni? A máa sọ àmẹ̀bọ yìí náà ni ẹ̀kọ́ táwa fẹ́ kọ́ la fẹ́ kọ́ ń bẹ̀. Now back to this amebo. Back to this amebo. Now I'm going to say something up front before I speak on the, although it is a trending matter, as a blogger, a máa gbẹ́nu sí nǹkan tó ń go on, a dẹ̀ máa investigate nǹkan tó ń ṣẹlẹ̀. I tried, I reached out to Zainab, she refused to talk to me o. Bó ẹ nǹkan tó ń sọ yẹn náà, bó ṣe dé náà nìyẹn kalat. Nígbà tí mo pè wọ́n pé báyìí báyìí mo gbọ́, kí ló ń ṣẹlẹ̀, she refused to say anything. I try as much as possible. I reach out to Alhaji Dangado, asking Alhaji Dangado pé kí ló ń ṣẹlẹ̀, sọ̀rọ̀ Mariam, ẹ sọ̀rọ̀ Zainab fún wa, kí ló happen? As a blogger, tó o bá fẹ́ gba information, wàá ṣe kẹ́ni. Mo kọ́kọ́ lọ ṣóye yín, mo kọ́kọ́ lọ tẹ̀ sí Zainab lójú lọ́dọ̀ Alhaji Dangado so that he can talk to me, but the man refused to talk to me. Alhaji Dangado, again, why are you sending the message I sent you? Why are you sending to people? He started sending my voice note to him when I contacted him to hear his own side of the story. He didn't give me audience. Instead, he started sending it to other bloggers that he expected to come out for Zainab. Anyway, when I talk about that one, we'll talk about that one. Now, Mariam, it was not when Zainab was in Mariam's place, it was not only Zainab, it was with another lady they call Star Lady, àbí Star Girl ẹni. Òun yẹn àti Zainab lọ́jọ́ wà lọ́dọ̀ Mariam. Ó dà pé wọ́n gbé ní ọ̀dọ̀ ẹ̀. Maybe they squat there probably a week or 2 weeks thereabout. I'm not too sure. I stand to be corrected on that one. When Zainab left, this same Mariam, after she called Zainab to return her cloth that she didn't dash Zainab, Ó tí ẹ lè rò pé Zainab ti wọ aṣọ yẹn náà, jẹ́ n filẹ̀ tí n gbà tó bá tẹ̀ jẹ́ pé òfun wípé bóyá ó rò pé òfun òun ni ó wá wọ̀ ọ́. The fact pé tẹ̀ ti wọ̀ yẹn, wàá ṣe kíni àṣepọ̀rẹ́ ẹ ni wàá gbójú ń bẹ̀. Now, after tó ti ṣe yẹn tán, ìwọ Mariam, ó bá tún gbé voice note kalẹ̀, ló bá tún ṣe kíni, ló bá tún rán Zainab sí Star Lady pé kó bẹ́ẹ̀ pé Star Lady o, ẹ òṣì kọ́ńbọ̀dù ẹ, àwọn gold ẹ, my gold àbí my set of kìnìkan kìnìkan, I can't find it again, help me call Star Lady, maybe Star Lady know where it is o, àbí kìnìkan kìnìkan. Same you tún ṣe kíni, you send a voice note to who? To Star Lady. When that one fire you back, ẹ kò kí ń ṣe ẹ̀yin ni mò ń bá wí nínú voice note yẹn, ẹni tí mò ń bá wí mọ́, that is indirectly saying it is Zainab. Zainab tó ń ránṣẹ́ lọ́dọ̀ lọ sí ọ̀dọ̀ Star Lady, ó ní o ti pe Star Lady, nọ́mbà Star Lady ò lọ, and Star Lady coming to your place is on behalf of Zainab. Ó dà pé Zainab ni ọ̀rẹ́ Star Lady, so òun ló wá látọ̀dọ̀ Mariam. Mariam said she has called Star Lady, her number wasn't going through. After accusing Zainab of taking her abaya, she did what? Told Zainab to help her call Star Lady that there are some gold jewelry that she's looking for in the house and that who took it. At the same time, when that one reply her back, she sent a voice note to that one saying, it was not you I was meaning to. Ẹni tí mo ránṣẹ́ náà, ẹni tí mo ránṣẹ́, ó mọ ẹni tí mò ń bá wí, kò ń ṣe ìwọ Star Lady ni mò ń bá wí. Táwa ló ń bá wí? Mariam. Zainab ni ò ń bá wí indirectly. Or you do all this fún ẹni tó o pè lọ́rẹ̀ẹ́ o, tó derive enemy, tó kó sí páńpẹ́ nítorí pé ó support ẹni o. O tún ṣe kí ni? Òun fi olè lọ́ ọ́. Mariam, òun ṣe kí ni? Òun fi olè lọ́ ọ́. And again, the issue of, imagine the insult that Zainab got from someone she claimed to be a friend that she has done a lot for, that when she was in need could not offer any assistance, at the same time, treating her, embarrassing her, and indirectly calling her a thief, all because she came to squat at your place for a little while. Sọ̀rọ̀ yẹn ti ṣé àárín yẹn ó ti yé yín? And prior to Zainab coming to Nigeria, àwọn ò lè gbọ́ àlọ́ ká tó bá ní update ká tó máa wá sọ. If you all remember the issue of Mr. Kazeem Ayanmo Alátàpàkò ńlá that Alhaja Kaola is talking about then, if you all remember that issue then, we all said, Mariam said she has already slept with that man and she was even pregnant for that man as at the time that her elder sister hijacked the man back from her. They said Mariam lied. Mariam, Zainab has not met Mariam face to face. They were just, they were friends, but they've not actually seen each other. So Zainab gan tí mo rí èèyàn tí Mariam tó ń kú fún tó jẹ́. Àṣé gbogbo àwọn ọ̀rọ̀ kankan nínú gbogbo 100% ọ̀rọ̀ tí Mariam tó rò fún Zainab, tí Zainab fi ń kú fún, tó fi ń support ẹ̀, majority of gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, 70% of it is a lie, unknown to Zainab sef. Mariam was lying. They said Mariam ò ní oyún, although òun àti bọ̀bọ̀ àtàlátàǹpàkò yẹn, Zai Kọ́sìmù yẹn, wọ́n ṣe kíni, wọ́n ṣe túsítúsí, wọ́n ti kó, bọ̀bọ̀ kan ó ti gba lẹ́pọ̀n tí òun ṣe kékeré, ó ti gbá Mariam lẹ́pọ̀n back to back ni, ó gba lẹ́pọ̀n back to back ni. But as at that time, kò ní oyún. She developed the story pé òun ti lóyún yẹn in order for her to get sympathy, kó ba lè bá ẹ̀gbọ́n ẹ̀ wí. Even though Mariam ò ní ìdá ti parọ́ nígbà yẹn pé ò ní oyún, the fact wípé àti bọ̀bọ́ yẹn ti bára yín sùn, Alájà Kaola ṣe máa wá àwa jẹ́ ẹni tó jẹ́ pé tó mọ̀ pé ó ti gun àbúrò ẹ, ló wá sọ pé ó fẹ́ lọ fẹ́, ló wá lọ gbà, ló wá lọ fẹ́. Ìtìjú ni. So o ní láti parọ́ pé o ní oyún fún just because o fẹ́ jẹ́ kọ́rù ẹ̀ dùn, káwọn èèyàn bá lè dìde ìrànlọ́wọ́ fún ẹ. Rárá, fàyàlùyà yẹn, bó jẹ́ kan gan ló ti gorí ẹ, ọ̀rọ̀ is a taboo kí ẹ̀gbọ́n ẹ̀ tó wá lọ kó tó wá lọ gorí ẹ̀gbọ́n ẹ̀ láì ṣe pé òkú tó wà láyé, láì ṣe èdì. So àwọn ọ̀rọ̀ kankan, irọ́ ni Mariam ń pa fún Zainab. Zainab ò dẹ̀ mọ̀. Zainab kàn bọ́ta, ó kàn ń kú fún lọ ni, kò mọ̀ pé majority àwọn nǹkan tó ń sọ yẹn ń parọ́ ni. Ìgbà tóun dé, tí Zainab dé, ló ṣe wàá rí irú èèyàn tí Mariam tó jẹ́, ló ṣe wàá rí pé àwọn ọ̀rọ̀ kankan tí Mariam sọ fóun gan, àṣé irọ́ ni Mariam ń pa, òun ò dẹ̀ mọ̀. I normally tell people that, see, just because someone brought a scandal to social media that needs help or need justice does not mean pé ẹni yẹn gangan ló ṣe kíni, ló jàre. Ó lè jẹ́ òun gan ló jẹ̀bi, ó lè jẹ́ òun ni ó jẹ̀bi. Ó yẹ kéèyàn máa gbọ́ two sides of a story kó o tó máa bẹ̀bẹ̀ scout. The highest thing ni, on our own channel, we don't do sentiment things. Àwa máa kọ́ ẹ̀kọ́ tá a bá bá èyí àtú. Àwa máa, most of the time lórí platform tí wá ń bí, àwa máa wà neutral ni. Àwa ò kì í fi sentiment sí nǹkan. Bọ́rọ̀ bá ṣe wá at a particular time la ṣe máa sọ. Tọ́rọ̀ bá change lọ́la, tó wá tún sọ nǹkan mi, àtún sọ ní bó ṣe ti ń ṣe kí ni, bó ṣe tún wá nígbà yẹn, báwa ṣe ń ṣe nìyẹn. We speak it and then we move on. That's it. We don't hold no grudges. It was a lie she was not pregnant for that guy then. So majority of the things that she was saying was a lie. Even though Alhaja Kaola did, for real, for real, did Mariam bad, for real. But Mariam added a lot of curry, thyme, Maggi, iyọ̀, everything, so that the thing will be very sweet and garnish it very well, so that to pull. Unknown to Zainab. Gẹ́gẹ́ bí speaker, gẹ́gẹ́ bí blogger. Maybe because Zainab was not a blogger, she was a speaker, a more or less self-acclaimed speaker, àbí motivational speaker or so. That was why she could not see through some lies that Mariam told her. She could not see through it. I think she was seeing it from the Islamic religion perspective. She was thinking pé bóyá èèyàn gidi kan ni Mariam, kò lè parọ́. Òun fojú ìgbàgbọ́, òun fojú mùsùlùmí, ẹ̀sìn ìgbàgbọ́ wò ó. If not, tó bá jẹ́ pé ẹni tó ṣe kíni ló ń sọ àwọn ọ̀rọ̀ yẹn, you can see through it pé irọ́ lélẹ́yìí. But because people hold Zainab in high esteem on social media, so tó bá anything tó bá ń sọ, everybody máa ń gbà pé kò tọ́ ni. Mariam, Zainab, wọ́n pé wọ́n gan ti ṣe mistake láàrin yẹn. Even though that person is your friend tó gbọ́rọ̀ wá báyìí, even though pé ọ̀rẹ́ ẹ̀ lẹni tí nǹkan ṣẹlẹ̀ sí, má ṣe kíni, má fì sọ́dọ̀ ẹ̀. Ibi tó bá ti jẹ̀bi, sọ ní gbangba pé ó jẹ̀bi, sọ bọ́rọ̀ bá ṣe jẹ́. Má bàa fi iyọ̀ àti magí sí kó ba lè dùn. Má ṣe bẹ́ẹ̀. Òun ló wá ń ṣe kíni, ló wá ń come back on Zainab now, because Zainab náà ó ṣe kíni, ó follow Mariam parọ́, ó ti torí Mariam ó parọ́. Mariam, ṣé o mọ̀ wípé Zainab ń torí títí ẹ ó parọ́? Because when Zainab said she is the one that introduced one aboki guy to Mariam, that Mariam was buying clothes, was tushing up that man alátàpàkò ńlá then, trying to stay with all her wahala and everything on that man, Kaola decided to hijack it. So Mariam ó ṣe kíni, ó take advantage personality Zainab on social media to her own advantage at the expense of the integrity of Zainab. Ṣé Zainab ó ti rí i pé láàrin yẹn, ẹ̀yin gan ẹ ṣe kíni, ẹ ṣe mistake, ẹ ṣàbòsí díẹ̀? But you were doing all that because of friendship.
And then you were looking at Mariam to be a good person. Ó ní àwọn irọ́ kankan tí Mariam pa. Though ó sọ àwọn ọ̀rọ̀ ẹ̀ nípa òun àti bàbá Àríṣekọ́lá, how Àríṣekọ́lá paid her sister 30 million for meeting her as a virgin, how her sister indirectly sold her out to Àríṣekọ́lá and some things. Àkúmọ̀ bóyá majority àwọn nǹkan yẹn tó sọ gan bóyá irọ́ ló pọ̀ nù ẹ̀. Anyway, yẹn kọ́ làwa sọ lẹ́nu. But based on nǹkan tó o ṣe, Mariam, ó kùn díẹ̀ káàtó. Ìṣòro ibùjókòó Zainab, nítorí wàhálà ẹ, òun ló ṣe rí ìyọnu níbẹ̀ náà. Tá a bá ní ká trace ẹ̀ sí foundation, tí n bá dé wọ nínú nǹkan tó ṣẹlẹ̀ gan, ó máa ṣẹ̀ṣẹ̀ wá yé ẹ̀yin èèyàn. But there is a communication between Alhaja Kaola and Alhaji Dangado. There is a communication between them. And yes, 99% of people that Alhaja Kaola knows knows Mariam. So tó bá possible kó jẹ́ pé bóyá ọ̀rẹ́ Alhaja Kaola ní Dangado jẹ́, kò ń ṣọ̀rọ̀ Mariam, but Mariam mọ̀, ó mọ̀ ọ́ dáadáa. Kẹ́ ẹ mọ irú ọ̀rẹ́ tẹ́ máa máa ní. Ọ̀rẹ́ Mariam, ọ̀rẹ́ tí ò lè gba ọ̀rẹ́ ẹ̀ nígbà tó ọ̀rẹ́ ẹ̀ wà nínú ìṣòro. Ọ̀rẹ́ yẹn dẹ̀ ṣe kí ni? Ó forí winá nígbà tí wọ́n wà nínú ìṣòro. Ó forí winá níbi tó wà ṣe níbi tó dangerous jù is on social media. Zainab fojú winá social media fún ìwọ Mariam, because social media never forgets. Tí nǹkan bá ṣẹlẹ̀ off social media, àwọn èèyàn lè gbàgbé, but on social media, social media, internet does not forget. Ó fẹ́rí winá níbi tó wà dangerous fún ẹ nígbà tó ń wá wà nínú ìṣòro tó need help. Ìwọ Mariam ò wá lè dìde ìrànlọ́wọ́ fún. Kódà o tún ṣe kí ni? O tún insult ẹ̀, o tún folè lọ́ gan lé lórí. It shows the kind of person you are, Mariam. Kódà ìwọ àti ẹ̀gbọ́n Alájà Kaola, ìwà kan náà lẹ́jọ́ ń wù. Ìwà Alájà Kaola tó ń sọ pé kò dáa tó ṣe fún ẹ, tó ṣe gbá, tó ṣàgbọ̀n, ìwọ gan Mariam, kò sí nǹkan tó fi yàtọ̀ sẹ́gbọ́n ẹ̀. Kò sí nǹkan kan tó fi yàtọ̀ sí ẹ̀gbọ́n Alájà Kaola. You see the kind of person Mariam is. Could not help her friend when that one needed help. Ẹ jẹ́ ká máa mọ irú ọ̀rẹ́ tá a fẹ́ máa ṣe. I'm going to talk the remaining one in the next video. Ìjọ tó bá tún part two, ó ń continue náà ni. Mariam and Zainab have settled their differences. Wọ́n ti bá wọn sọ̀rọ̀, wọ́n ti bá wọn parí ẹ̀. But ojú ara kò lè, ojú àpá kò lè dàbí ojú ara mọ́. Kò lè dàbí ti tẹ́lẹ̀. So watch who you say you are. It is when you are in need you will know who is a friend. Ìgbà tó bá wà nínú ìṣòro ló máa mọ ẹni tó ń pè ní ọ̀rẹ́.
Ẹ ǹlẹ́ o, ẹ kú àsìkò yìí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ mi ni Ọmọọba Oyíndàmọ́lá, aláṣẹ àti olùdarí Timas Place, ní ibi tí a ti ń ta àwọn nǹkan bíi gold, 18 karat gold, 22 karat gold àti 24 karat gold. Oríṣiríṣi gold tẹ́ bá ti fẹ́, òun ló wà ní Timas Place. Ṣẹ́yìn fẹ́ customize orúkọ ni? Ẹ kàn sí wa, a máa ṣe fún yín. Ṣẹ́yìn rí gold kan tẹ́ rò pé ó ti tóbi jù, tẹ́ wá rò pé gram tẹ́yìn fẹ́ kò tó yẹn, ẹ send gold yẹn sáwa, àwa máa gbé gram tẹ́ bá fẹ́, a máa gbé jáde fún yín. A ní àwọn nǹkan oríṣiríṣi bíi sẹ̀nìgà, a ní àwọn nǹkan oríṣiríṣi bíi àwọn àbáyà. Àbáyà wà, àbáyà náà tún wà, jàlámíà wà, jàlámíà náà tún wà. So ó pọ̀ oríṣiríṣi nǹkan tẹ́yìn rò pé àwọn kan ní tó pọ̀ rẹpẹtẹ, tẹ́ máa rò pé jàlámíà nìyẹn. Tẹ́ bá dọ́dọ̀ Timas Place, a máa sọ fún yín pé jàlámíà, a máa fún yín ní jàlámíà, a máa fún yín ní àbáyà. Kò ń ṣàbáyà tó yẹ pé Muslim nìkan lè wọ̀ lọ sí church, ẹ lè wọ̀ lọ sí party. Ní àwọn àbáyà àti ọ̀dọ̀ tiwa ní Timas Place, à ń pè wọ́n ní luxury àbáyà. A ní àwọn stone scarf, àwọn number one kama stone scarf, a ní wọn lóríṣiríṣi. A ní sẹ̀nìgà, sẹ̀nìgà tó ń pe sẹ̀nìgà ránṣẹ́. Iléyà tí ń bọ̀, ìyàwó lé, Ẹ pera yín jọ kàn sí Timas Place. Ẹ jẹ́ ká fún yín ní àwọn aṣọ tó jẹ́ wípé àwọn ọkọ yín gan á tún yín gbé ní alẹ́ ọjọ́ iléyà ní Timas Place. Ẹ kàn sí wa. A ní àwọn nǹkan oríṣiríṣi, shoe and bag wà, bàtà lásán wà, báàgì lásán wà, ní nǹkan oríṣiríṣi, sunglasses wà. Ẹ check wa out at Timas Place lórí Instagram. Ẹ pè wá lórí WhatsApp, kẹ́ send message sí wa lórí +1 347 279 2078. Ẹ pé English wears náà lẹ fẹ́, ẹ kàn sí wa, a máa gbé jáde fún yín. Ṣé US wears ni? Ṣé UK wears ni? Ṣé Turkey wears ni? Bí nǹkan tó wà lọ́rùn mi, a máa gbé jáde fún yín ní Timas Place, ibi tó yẹ wípé owó tẹ́ fi ra nǹkan á wù yín lórí, ẹ tún jẹ́ gbádùn ju owó tẹ́ fi ra nǹkan lọ. Ẹ check wa out lórí Instagram page wa at Timas Place. Ẹ check wa out lórí TikTok page wa, Tima 01, kẹ́ wá wo àwọn nǹkan oríṣiríṣi tá a ní. You are free to call me anytime, any day, if you have any questions on gold or you want to ask something you don't know or you don't understand about gold, bóyá ẹ fẹ́ mọ difference tó wà láàrin 18 karat sí 22 sí 24 sí 14 sí 10 sí 8. Call me anytime, any day. Mo wà lè má dá yín lóhùn. Ẹ ṣé gan-an.